Ṣé ó possible ṣá? Hey, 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 ẹ wá gbọ́ o. Ẹ dákun, bí ẹ bá ṣe ń gbọ́ fọ́nrán yìí tán, ẹ bá wa máa tag gbogbo ẹni tó bá lè tag pátápátá, ẹ bá wa máa tag Babátúndé Sanwó-Olú, gómìnà wa, bàbá dáadáa. Hey, mi ò believe pé lè possible kò rí lò. Ṣé ẹ rí àwọn mẹ́ta tí ẹ̀ ń wò yìí? Ẹ rántí Great Nigeria House tó jó ní ọ̀sẹ̀ tó kọjá ní Balógun? Aha, ṣe mọ̀ pé ńgbà tó jó, àwọn ẹ̀yà ibì kan bẹ́ẹ̀ fọ́? Ṣe mọ̀ pé story building rẹpẹtẹ ni? Àwọn ọkùnrin tí ẹ̀ ń wò yìí, méjì nínú wọn, ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹ̀gbọ́n wọn ló mà ké jáde sórí ayélujára allegedly pé kọ́jọ kó gba àwọn o, báwọn àbúrò òun méjì sì ń pè wípé àwọn sì wà nínú ìsàlẹ̀ ìsàlẹ̀ Great Nigeria House tí ó jó, tíbì kan fọ́ ń bẹ̀, pé àwọn ò tí ì kú, kó ṣàánú àwọn o, wípé òkúta ńlá rẹpẹtẹ kan ló dí àwọn lọ́nà, ó dí ọ̀nà báyìí o. Láti last week, látọ̀sẹ̀ tó kọjá. Hey, bàbá wa dáadáa, Babátúndé Sanwó-Olú, gómìnà dáadáa, ẹ dákun o, àwọn ọmọ ìyá méjì ń bẹ nínú ilẹ̀ ẹlẹ́ o, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ allegedly. Ẹ bá wa tọpinpin sọ̀rọ̀ yìí, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nígbà tí mo rí news, mo kàn wò pé kò possible, mi ò lè gbèrú news báyìí. Mo kàn tó wò pé ẹ gbọ́ná, ṣé bí ẹ̀gbọ́n àwọn aráabí ni wọ́n náà jáde síta? Tá a bá gbé news báyìí, tó bá wá rí bẹ́ẹ̀, ṣé káwọn méje wá kú síbẹ̀ ni? Kódà wọ́n ní mẹ́ta ni wọ́n, bí ọ̀rẹ́ wọn ní kẹta àbẹ́nìkan ṣá, wọ́n ní wọn ò tí ì kú. Ẹ dákun, ẹ bá wa share fọ́nrán yìí, ẹ bá wa share fọ́nrán yìí o, ẹ bá wa share fọ́nrán yìí, ẹ dákun. Àní sọmọnù ẹni tó kàn ló mọ̀ o. Ó yà mí lẹ́nu o. Wọ́n ní fọ́nrán náà wà lórí ayélujára, ibi tí ẹ̀gbọ́n àwọn ọmọ ẹ̀ ti pariwo pé àwọn àbúrò òun ń pè òun, àwọn tẹ̀ ń wò yìí, wọ́n ń pè wọ́n ṣì wà nínú ilẹ̀ níbi ibi Great Nigeria House tó. Ọlọ́run ṣàánú, látọ̀sẹ̀ tó kọjá, ṣé bí òní lù wọ́n pa báyìí? Ẹ dákun, ẹ share fọ́nrán yìí títorí tọ́lọ́run, torí ẹni tó kàn ló mọ̀. Ẹ share, kẹ́ tag àwọn tẹ́ bá lè tag, torí Ọlọ́run máa ṣàánú kọ́ máa kán wọn. Táwa ń yọ̀, tá à ń dúpẹ́ pa wà láyé, àwọn wà láyé, wọ́n wà nínú àhámọ́. Àhámọ́ yẹn gan pàápàá máa wojú Ọlọ́run pé ṣé bí òní pa àwọn báyìí? Ọlọ́run má jẹ́ kébi pa wọ́n kú síbẹ̀. Ẹ dákun, ẹ share fọ́nrán yìí o. Eléyìí ló ń pè ní wà pathetic. Láti last week di sin, ẹ̀gbọ́n náà, kí ló dé táwọn náà ti pè látijọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀? Torí kò yé mi. Ó ṣe jẹ́ pé irú òní àbáná la ṣẹ̀ṣẹ̀ ń rí news lórí ayélujára, àbí mi tètè rí ni? Kọ̀ọ̀kan, ẹ bá wa tag gómìnà wa, bàbá dáadáa, Babátúndé Sanwó-Olú, ẹ dákun o. Gbogbo ẹ́ńjìnì pátápátá ẹ bá lè fi lọ máa lọ ọbẹ̀ yẹn, lọ ọbẹ̀. Ilé lágbára.